So point of no return. Badagry Lagoon, right? So let's go there.
Wá fa ọkọ̀ space níbi kan láì wọlé.
Please. Yeah. Let's just have a tour. Is it Badagry Lagoon or what do you call it?
Badagry Lagoon.
Okay, Badagry Lagoon.
Point of no return.
Okay. Badagry Lagoon, point of no return. Okay.
Want to cruise on top of water.
Okay, cruising, right?
Yeah, cruising now.
Okay. Okay. Am I to sit with you or I can sit anywhere?
You can sit.
Eba ọmọ arómi sálẹ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Ẹ jẹ́ kó wálé.
Ọlọ́run. Omi má dà mí o. Ọmọ ẹni mo jẹ́ o.
Olúwẹ̀rí.
Ọmọ ẹni mo jẹ́ o. Ọmọ ẹni mo jẹ́ o.
Yeah, you stay there.
Ah, bá mú kọ́kọ́rọ́ wá, bá mú kọ́kọ́rọ́ wá. Orí tébù yẹn.
Ah, man.
Ẹnì jókòó báyìí kí n má kà mí. Ẹ má gbé mi sáyé.
Ìgbà wo ló tí ní tójú ẹ̀?
We are at the point of no return.
Mm-mm. Iná lójú iná lẹ́nu. Start the engine now. Start the engine. Start the engine. Be careful. Petrol, right?
Amúra fọrí ẹ̀ mọ́ra.
Point of no return.
Point of no return.
This is where our forefathers passed through.
So, ẹ tí ló lé ní ni.
Àti lọ. Ẹ̀yà tì.
Ẹ gbé mi sáyé
I want to.
Ẹ máa jókòó dáadáa nìyẹn.
Mo give a fuck.
You don't give a fuck?
Ẹ máa jókòó dáadáa nìyẹn o.
Abeg sit very well o.
Mo jókòó dáadáa.
Nígbà tèmi náà àbí? Ṣé mi ní problem?
No, ẹ
Yeah. This is a nice cruise, man. Oh, nice.
Wow. Water, water. Point of no return.
Oh, this is Badagry. Wow.
This is jetty of point of no return.
Okay, okay.
Jetty
Jetty.
Jetty.
Jetty, jetty, jetty.
Of point of no return.
The jetty of point of no return. Okay. What does that jetty mean? What's the meaning?
That jetty, the only days if they don bring a slave here, can't return back again.
Okay. Yeah. Oh, wow.
That's why you call it point of no return.
Okay, they carry am come back.
Point of no No. The jet who return back.
Once you leave that place to this place, you can't go back.
You can't go back again.
Okay. Sorry, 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 sorry. Sorry, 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 sorry.
Bàbá, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wọn.
Ẹ díẹ̀ díẹ̀.
Ẹ ṣàánú bàbá yìí.
You wan kill me, abi?
Ah.
I know say you wan wound me.
Na you wan wound am. Ẹ kàn bẹ̀rù pé kó má jẹ́ pé inú omi náà máa lọ tọ́ síbẹ̀ yẹn ṣe yẹn.
No, like.
Wow. Olúwẹ̀rí.
Àwa kí ẹ o, wọ́n la wá kí o, wọ́n là ń bá ṣeré o.
Ah, it's not for children. Kákọ̀ wà ní àbí?
Kákọ̀ wà láàárín.
Ṣó máa ń ṣẹlẹ̀?
Rárá máa gé.
Kájọ máa ṣeré Gbèsè ó yá.
We are at the We are at the middle of the canal.
Ó yá. Canal.
To the point of no return.
Point of no return.
It was fun.
What are you? What is that in your mouth?
Eh,
Ló dé kù.
Ló lọ dé Port Harcourt, Ondo State, Niger Delta.
Báwo ló mi ṣe jì sí?
Then á tó 20 feet.
Ẹ lè sọ.
Wow. 20 feet.
20 feet.
Ṣé omi ilé gangan báyìí? 20 feet náà ò jìnnà.
Wọ́n pẹja náà.
Two story building. Ojú two story building yẹn.
Ṣé dé ibẹ̀ yẹn náà?
Mo mọ̀, mo mọ̀, mo mọ̀.
Ẹ ṣáà jẹ́ ara máa cruise mo enjoy ẹ̀ báyìí. Snow yẹn tù ọlọ́run.
Ló yẹ ẹ tó àbí? Ah, ẹ jọ o.
I'm seeing nation.